Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ kú bójú ọjọ́ ṣe rí, a kú ọ̀sẹ̀ tuntun. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ mọ bí wọ́n ṣe ń pack okó, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ lóko ńlá, tí bóyá ẹ fi ń ṣakọ ni o, bóyá ẹ mọ̀ ṣe ni o, bọ̀ mo fẹ́ assume pé ẹ mọ̀ bọ́ ṣe ń pack okó. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ lóko kékeré náà, mo fẹ́ assume pé ẹ mọ̀ bọ́ ṣe ń pack okó. Ẹ jọ̀ọ́, ẹ lọ ṣọ́ra yín. Wọ́n ní bí Saturday bá ṣe máa rí, Friday láti máa mọ̀. Ìwọ ọkùnrin tó mọ̀ bọ́ ṣe ń pack okó, báwo ló ṣe fẹ́ mọ̀ bòdó? Báwo ló ṣe fẹ́ mọ̀ bọ́ ṣe ń slide okó, bọ́ ṣe ń thrust òbò? Báwo ló ṣe fẹ́ pamper òbò nígbà tó jẹ́ wípé okó tiẹ̀ gan o mọ̀ bọ́ ṣe ń pamper ẹ̀? Ẹ̀ pack okó, okó yẹn á máa wọ́ sẹ́gbẹ̀ẹ́ nínú ṣòkòtò. Ẹ̀ pack okó, okó yẹn á máa tẹ̀, á máa fold, á máa tẹ̀ nínú ṣòkòtò. Ẹ̀ pack okó, okó yẹn á wọ́. Ẹ̀ pack okó, okó yẹn á máa tẹ̀. Ẹ̀ pack okó, okó yẹn á wú jáde nínú ṣòkòtò. Ẹ mọ̀ bọ́ ṣe ń pack okó. Nígbà tẹ́ bá mọ̀ bọ́ ṣe ń pack okó, báwo lẹ ṣe fẹ́ pamper òbò tẹ́ bá ń dó? Ẹ jọ, nítorí Ọlọ́run. Ẹlòmíì àwọ pátá ọkùnrin, àwọ boxers. Ẹ máa mọ̀ wípé boxers yẹn, látàrí okó ẹ̀, boxers kéré fókó ẹ̀. Boxers yẹn á wá fún ibi ẹpọ̀n ẹ̀ mọ́ ibi òkè ṣòkòtò ẹ̀, tẹ́ pé á wá dàbẹ̀ ní pé ó tight. Ẹ wá máa rìn, ẹ máa ṣán ẹsẹ̀, ẹ máa rìn, ẹ máa ṣán ẹsẹ̀, nítorí pé okó ti há yín lábẹ́, ẹpọ̀n yín ti há sábẹ́ itan yín. Ẹ pack okó, okó yín á shoot sí ẹ̀gbẹ́ kan. Ẹ pack okó, okó yín á rí ṣùgùrù báyìí síta. Bí ó ṣe máa rí ní á fold báyìí síta. Téèyàn bá ń pack okó, bó okó ẹ̀ bá gùn gan, tó kó ẹ̀ long dáadáa, wàá fold ẹ̀ sábẹ́ báyìí ni. Wàá fold ẹ̀ sábẹ́, wàá wọ boxers ẹ̀ lé àbí pátá ẹ̀ lé. Wọn ò kí ń pack okó sẹ́gbẹ̀ẹ́ báyìí. A mọ̀ pé àwọn okó kan wà tí wọ́n wọ́, tí wọ́n straight. Àwọn okó tí wọ́n wọ́, tí wọ́n straight gan, ó ní bó ṣe máa pack ẹ̀ tó jẹ́ pé bí okó bá ṣe wọ́, wàá fi pátá yẹn, pátá ẹ̀ àbí boxers ẹ̀, wàá fi curve ẹ̀ síbẹ̀. Pé wo làbọ̀rọ̀ pack okó, kókó yín máa shoot out. Okó yẹn á shoot out ẹ pé obìnrin bá rí gan, kò ní wùyàn dó, because ibi tó máa shoot out sí, ó lè jẹ́ ibi adé yẹn ló máa shoot out. Á wá rí roboto bí ìgbà tí wọ́n fi kíní ìdérí rọ́ọ̀bù tó fi bo nǹkan. Á wá rí roboto, á wá look ugly. Ẹlòmíì á pack okó yẹn, á wá dàbí aràn. Okó yẹn á dàbí aràn nínú ṣòkòtò, á dàbí ejò kékeré tó rọra fold. Okó mi á dàbí okó ọmọ, á dàbí ọmọ láwùnrin. Ẹ mo kó pack. Ẹni tí ò bá mo kó pack kò lè mọ̀ bó pamper, kò lè ṣe òbò jẹjẹ. Ẹ pack okó, okó yẹn á wọ́ báyìí sẹ́gbẹ̀ẹ́. Ẹ pack okó, okó yẹn á shoot báyìí. Ẹ rí ẹlòmíì báyìí, okó ẹ máa rí ṣùgùdù síwájú zip ṣòkòtò tó wọ̀. Okó ẹ gbúdọ̀ pack. Ifá tẹ bá pack okó gan, wọn gbúdọ̀ mọ̀. Kó ṣe ló máa dàbí pé kò sí okó ń bẹ̀ rárá. Ó yẹ kó shoot wọlé báyìí ni. Ẹ bẹ ṣe máa ṣeré, ẹ máa curve ẹ báyìí wọlé ni. Ẹ dẹ̀ fi ṣòkòtò àbí boxers gbé sókè. Ẹ yé máa pack okó kó máa irritate èèyàn. Ẹ máa wà conscious of okó yín. Ẹ wọ pátá tó grip okó yín, ẹ wọ pátá tó pure cotton tẹ máa lè pack ẹ. Ẹni tó bá wà in doubt, tó jẹ́ pé ó lóko ńlá, ẹ máa fold ẹ wọlé ni. Ẹni tó kó ẹ bá wọ́ náà, bó kó yín bá ṣe wọlé, ṣe máa fi pátá pack ẹ àbí boxers pack ẹ. Kò yí pé kẹkọọ gbókó síbẹ̀, kẹkọọ rí ìmí àmàrìn báyìí. Àjèjì àwọn tí ó kó wọn ò tóbi yẹn, tó kó wọn kéré, ẹ máa rí pé bọ́n ṣe ń rìn yẹn lóko wọn ló ń swing nínú ṣòkòtò tí wọ́n wọ̀. Ẹ wọ ẹlòmíì àwọ pátá tó máa ṣó, á dàbí ìgbà tá a bá di napkin fọmọ tó ti wá wet, tí napkin yẹn ti wá ń tú. Bẹ́ẹ̀ ni okó ṣe máa rí jọ̀gọ̀lọ̀jọ̀gọ̀lọ̀ lábẹ́ ọkùnrin míì. Ẹ mo kó pack, ẹ jọ̀ọ́, ẹ máa pack okó yín dára. Bẹ́ẹ̀ náà làwọn obìnrin míì. Obìnrin míì àwọ̀ bra báyìí, ó máa gbọ́mọ pọ̀n. Ẹ máa rí bí kíní clip bra yẹn, ibi òkè ń bìbà ilẹ̀ máa ti rí ọyàn á wá ṣàn lẹ̀. Mi tí ẹ mú tọ ọkùnrin obìnrin wá lé ní. Ẹ̀yin tẹ́ ẹ mú kó pack, ẹ lọ kọ́ bí wọ́n ṣe ń pack okó. Bẹ́ẹ̀ bá ṣe pack okó yín, tẹ́ dúró déédéé, kò ṣe pé kẹ́ dúró kí okó shoot síta, kí okó yín kó ti zip síta. Kò jẹ́ pé kẹ́ dúró kókó yín wà níbi ẹ̀gbẹ́ itan yín.
Èèyàn fẹ́ àfẹ́ rí oko yín, afẹ́ rí kẹ́ pack ẹ̀ well ni. Nígbà tí pátá bá ti ha yín di, tó kó ti ha yín níbi àárín itan, tẹ́pọ̀ yín ti há sàárín itan yín, ẹ wá máa rìn, ẹ máa ṣẹ́sẹ̀. Ìmí àwa máa fọwọ́ mú okó yẹn láàrin títì. Ìmí obìnrin míì náà tó bá wọ pátápátá há sí nídìí, àwa máa dọ́gbọ́n máa yúndì, a máa fàdí jáde, àbí káṣọ há sí lábẹ́ fùrọ̀. Obìnrin míì, pátá máa há sí nínú fùrọ̀, àwa kò wá níwà comfortable, àwa máa wá ibi tó máa ti fọwọ́ dúró sí, tó fi máa fọwọ́ fa ṣòkù, fa kinní yẹn jáde. Tó bá ti wọ pátá tó free jù, tí ò grip ẹ dáadáa, á há sí ẹ lábẹ́ fùrọ̀, á há sí ẹ lábẹ́ fùrọ̀. Ọkùnrin, obìnrin míì, iná máa jajẹ nínú òbò, àwa máa wá bó ṣe máa yún ìdí ní títì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn nǹkan kéékèèké báyìí, ó wà irritating. Ẹ lọ ṣàtúnṣe. Ẹ̀yin ọkùnrin ni mo bá wá láàárọ̀ yìí o, tẹ́ ẹ̀ mú kó park, ẹ jọ̀ọ́, ẹ lọ kọ́ bọ́ ṣe ń park okó. Okó ò gbúdọ̀ shoot síta, okó ò gbúdọ̀ shoot sí side ẹ̀gbẹ́ kan, okó ò gbúdọ̀ máa kó máa dangle. It's not the best. Then ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọkùnrin tóbìnrin tó bá wà HIV positive, tẹ́ bá lè fẹ́ ẹni tó wà HIV positive, ẹ kàn sí mi, because àwọn ẹni tó bá wà HIV positive lóbìnrin, ó lè fọkùnrin. So ẹ kàn sí mi. And HIV, téèyàn bá wà HIV positive, kò mean wípé ó ti gbọ́jọ́ kú o. Wọ́n ń bímọ tí ọmọ wọn ò dẹ̀ kí ń ní. It's not supposed to be a stigma. Wọ́n ń bí ọmọ tí ọmọ wọn ò kí ń ní, kò ń ṣe ikú. Àwọn àìsàn kan wà tó wà deadly. Irú coronavirus ní sọ wà deadly ju HIV positive lọ. So àwọn àìsàn kan wà tó jẹ́ pé wà deadly ju HIV positive lọ. HIV positive kò kí, HIV ò kí ń ṣe ikú o. Ìyẹn ò ní kéèyàn má live normal life o, kò ní kéèyàn má bímọ o, torí àwọn kan ti wá sọ́dọ̀ mi tó wọ́n kàn tó jẹ́ pé HIV positive. Ẹni tó bá, ọkùnrin tó bá mọ̀ wípé òun lè fẹ́ HIV positive obìnrin, kàn sí mi. Àwọn ò gbúdọ̀ má sọ fún yín kẹ́ tó go into that relationship ni. But tá a bá wá sọ fún yín, ẹ má wàá fi wípé bóyá ọjọ́ kú ni. Èèyàn láti sọ fún yín ni. Ó dàbí àwọn health kìíní kan related issues kan, ó láti open up fún doctor ẹ. So mo ń láti sọ fún yín pé ẹni yìí ní HIV, bẹ́ẹ̀ kò mean pé bóyá ó ní HIV, ó ti dọ́jọ́ kú. Ẹni tó ní HIV tó bímọ tí ọmọ ẹ̀ ò dẹ̀ ní HIV, ṣé kò yẹ kọ́pọlọ wá sọ fún wa pé kò ń ṣe àìsàn tó lè pààyàn tó bá manage, tó dẹ̀ ń lo nǹkan tó yẹ kó lò? Ẹni tó ní HIV go look healthier than ẹni tí ò ní gan láwùjọ. So ìwọ ọkùnrin tó bá ní HIV positive, come to me. Tó bá lè fẹ́ obìnrin tó ní HIV positive. Ìwọ ọkùnrin tó bá ní HIV positive, tó dẹ̀ lè fẹ́ obìnrin tó wà HIV positive, tí ó ti bímọ, kò sí nǹkan kan tó ṣe é. HIV ò kí ń ṣe ọjọ́ ikú o. HIV ò kí ń ṣe pé béèyàn gba ọjọ́ ikú. Wọ́n live normal life, wọ́n dẹ̀ ń bímọ, ọmọ wọn ò dẹ̀ ní HIV positive. So mo ní àwọn tó ní tó jẹ̀jẹ̀ wípé wọ́n sì fẹ́ ṣàbíamọ, tó sì kéré. Èmi ò ní gbúdọ̀ mi máa sọ fún yín pé this is the situation of the person, are you ready to go on board? But kò ń ṣe wípé bí èèyàn ò ní sọ, but mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé kò ń ṣe ọjọ́ ikú. Èèyàn ní HIV positive does not mean pé kò ní live normal life. In fact, ẹ àwọn SS gan, ó worse ju HIV positive lọ nígbà míì. So ẹ má tanra yín o. Ẹ má tanra yín pé bóyá kìnnì kan, ẹ má kò yẹ kó kán ní stigma. Ẹ má stigmatize wọn. So mo ń wá obìnrin àmì ọkùnrin tó bá ní HIV positive, tí ó, yeah, tó bá wà HIV positive, please, tó dẹ̀ fẹ́ marry, contact me, contact me. And kò dẹ̀ sí wàhálà. Ẹ̀yin náà mọ̀, àwọn tó ní wọ́n mọ̀ wípé kò ń ṣe ọjọ́ ikú. Illiterate èèyàn, only an illiterate ló máa fi pé bóyá HIV positive ọjọ́ ikú ni. Ẹni tó bá lọ sí school, tó kàwé, tó kọ̀pọ̀ ló mọ̀ wípé HIV positive ò kí ń ṣe ọjọ́ ikú o. Kò tiẹ̀ yẹ kó kẹ́ anybody stigmatize ẹni tó bá ní HIV positive, ẹni tó bá wà HIV positive. So ẹni ọkùnrin tó bá ní, tó dẹ̀ fẹ́ marry, má hesitate, má jẹ́ tijú, because mo láwọn tó ní lọ́wọ́ tí wọ́n confide in me, tó dẹ̀ fẹ́ marry. Má hesitate, tó jóbìnrin, má hesitate, má tijú láti contact me lẹ́yìn. In fact, ẹ̀yin tẹ́ bá ní, ẹ má pè sórí program, just call me. Àwọn tó ti pè mí lẹ́yìn, ẹ pè mí lẹ́yìn. Mo fún yín ní chance láti pè mí lẹ́yìn láti sọ fún mi, so àmọ́ mọ bí mo ṣe máa ṣe tọ̀rọ̀ yín. Ìyẹn gbọ́ títà ó jókòó. Ẹ mo kàn ní kí n fi àsìkò yìí kí n fi kí everybody ní nǹkan tí mo mú wá láàárọ̀ yìí.
The last thing ni pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ẹ̀yin lẹ ń ṣera yín o. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń ṣera ẹ̀ o. Ìwọ tó bá lọ́kọ àbí tó ní obìnrin tó lọ́kùnrin tí wọ́n ń gbé ẹ, tí wọ́n ń gbé ẹ jùlẹ̀, tí wọ́n ń gbé ẹ, tí wọ́n ń gbé ẹ jùlẹ̀, ayé ò ṣe ẹ o. Ọ̀pọ̀lọpọ̀ yín ló ń ṣera ẹ o. Obìnrin míì ti lè sọ̀rọ̀ jù. Mo sọ kíní yẹn lánàá, mo tún sọ, obìnrin míì ti lè sọ̀rọ̀ jù. Tóbìnrin bá ti lè sọ̀rọ̀ jù, tó wà restless, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò fẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò fẹ́. Wàá rò bóyá òun keep company ọkùnrin ni. Ọkùnrin á wù ẹ́ pé o ti bẹ jù. Ọkùnrin tó ju ẹ̀ ti rí àwò pé o máa ba tòun jẹ́. Bóyá ọkùnrin tó ju ẹ̀ ti rí tó dẹ̀ pé ìyàwó tó kọ́kọ́ fẹ́, irú nǹkan tó bó ṣe rí nìyẹn, tí wọn náà ẹnu ẹ̀ ò ní control. Ẹ lọ ronú. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ẹ̀yin lẹ ń ṣera yín tí wọ́n fi ń gbé yín lágbèjúlẹ̀, tọkùnrin fi sọ yín di mílíkì agolo tó bá ti lò tán tó máa jùnà, tọkùnrin fi ń lò yín lálò pátì. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ẹ̀yin lẹ ń fà o. Ẹ lọ ronú o, ẹ lọ ronú o, ẹ lọ ronú o.